Ìdí nìyí tí Gómìnà Adeleke yóò fi ṣe sáà kejì lórí àlééfà. Olúwo. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti sọ gbangba pé òòyẹ kan kò lè yẹ sáà kejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke. Ọba Àkànbí ṣàlàyé pé ara mẹ́ẹ̀ẹ́rírí ní onírúurú iṣẹ́ ìdàgbàsókè tí Adeleke ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn iṣẹ́ àkànṣe náà ló sì tó fún oríyìn. Níbi ètò àdúrà ńlá kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tó jẹ́ fún ìparí ọdún nípínlẹ̀ Ọ̀ṣun, èyí tó wáyé lọ́jọ́ Tísídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kínní ọdún yìí, ni Olúwo ti ké sí gbogbo àwọn aráàlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adeleke fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọba Àkànbí sọ síwájú pé gómìnà Adeleke ní dẹ́rẹ́bà ọkọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́. Nítorí ìdí èyí, ó pọn dandan fún tolórí tẹlẹ́mù láì fi ti ẹgbẹ́ òṣèlú ṣe láti ṣàtìlẹ́yìn fún ìṣèjọba rẹ̀ kó bàa lè ṣe àṣeyọrí. Gómìnà Adémọlá Adeleke, mò ń kéde lórúkọ gbogbo àwọn orí adé nípínlẹ̀ Ọ̀ṣun pé gbọ́ngbọ́n la wà lẹ́yìn ìṣèjọba rẹ títí di sáà kejì rẹ lọ́fíìsì. Lẹ́yìn èyí ni Olúwo sọ pé lóòótọ́ ni gómìnà Adeleke ń gbìyànjú láti tọ́jú àwọn orí adé gbogbo, ṣùgbọ́n ó rọ̀ ọ́ láti túbọ̀ jáwé sóbì ìgbáyégbádùn àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ àwọn. Onírúurú àwọn òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n gbàdúrà fún ẹ̀ka gbogbo nínú iṣẹ́ ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì béèrè fún ìmọ̀ kíkún fún gómìnà wọn. Lára àwọn tí wọ́n wà níbi ètò náà ni igbákejì gómìnà, Ọmọọba Kọ́lá Adéwùsì, akọ̀wé ìjọba, Ọ̀nàrẹ́bù Teslim Ìgbàláyé, olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn, Sẹ́nẹ́tọ̀ Lérè Oyèwùnmí, Ọ̀nàrẹ́bù Sunday Bisi, Tìmí ti ìlú Ẹdẹ, Ọba Munirudeen Adéṣọlá Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.